Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan tí yóò máa pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé òun kò ní tẹ̀sẹ̀ dúró láti yọ ẹni tí kò bá ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ láàárín àwọn aṣòfin àgbà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti máa lo gíláàsì aláwọ̀ dúdú fún ọkọ̀ rẹ̀. Àwọn ènìyàn ní apá ìpínlẹ̀ Abia ni wọ́n ti ṣe ìwọ́de tí ìjọba náà sì ṣèlérí fún wọn wípé wọn yóò sanwó fún ilẹ̀ wọn tí wọ́n bá gbà fún pápákọ̀ òfurufú tí wọ́n fẹ́ kọ́. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan tó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajínigbé láti jí ara rẹ̀ gbé láti lè gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ni ó ti rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó wáyé lánàá kojú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò olóṣù 24 láti pèsè iṣẹ́ mílíọ̀nù 20 fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àkànṣe iṣẹ́ kan èyí tí wọ́n gbé kalẹ̀, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Nigeria Economic Engagement and De-Radicalization Program. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ètò yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́ láti ẹ̀ka tí ń rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ ìgbìmọ̀ kan èyí tí wọ́n gbé kalẹ̀ fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ wípé nípasẹ̀ àkànṣe ètò yìí ni iṣẹ́ yóò fi wà fún àwọn ọ̀dọ́ tí iye wọn jẹ́ mílíọ̀nù 20 nípasẹ̀ àwọn iṣẹ́ ọwọ́ èyí tí ó ní ṣe pẹ̀lú ẹ̀ka ètò ọ̀gbìn, ètò oúnjẹ àti àwọn ohun mímu tó fi mọ́ ìmọ̀ ẹ̀rọ, tó fi mọ́ ti amúlùúdùn àti àwọn nǹkan tí yóò máa jẹyọ níbi ìpàdé náà. Ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá lọ́jọ́ Ajé níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ètò náà, ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ Ayọ̀délé Ọláwándé ni ó sọ di mímọ̀ pé àsìkò ti tó báyìí láti jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà tó pàápàá jùlọ àwọn ọ̀dọ́ láti jẹ àǹfààní àwọn ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti là kalẹ̀ fún ìṣèjọba rẹ̀ àti fún ìgbìyànjú àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso náà wá sọ di mímọ̀ pé kò sí àní-àní mọ́ wípé àwọn ọ̀dọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń kojú ìṣòro lásìkò tí gbogbo nǹkan le lásìkò yìí. Ó wá rọ̀ wọ́n wípé ọ̀nà àbáyọ sí ohun tí ó dàbí ìṣòro ètò ajé lásìkò yìí òun ni láti kópa níbi ètò náà kí ọ̀nà àbáyọ lè wà fún àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá tí olúìlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti ṣe ìlérí láti máa finá mọ́ gbogbo àwọn ọlọ́kọ̀ tí wọ́n bá ń lo ọkọ̀ gíláàsì tí ó jẹ́ dúdú. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá olúìlú ilẹ̀ wa Àbújá Ọlátúnjí Rilwan ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ fún àwọn oníròyìn ní olú ìyá iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé kò sí ẹnikẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti máa lo gíláàsì ọkọ̀ dúdú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ni ó ti sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè tí kò lófin. Ó wá sọ di mímọ̀ pé ní báyìí àwọn yóò máa finá mọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń lo gíláàsì dúdú fún ọkọ̀ wọn. Ó ní àsìkò ti tó láti máa ṣe òfin tó tó rí àwọn èèyàn tí wọ́n bá wà nínú ọkọ̀ wọ̀nyí, torí pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó ti ṣe okùnfà ìjínigbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àwọn èèyàn ṣe ń lo ọkọ̀ tó ní gíláàsì Dúdú yìí láti máa jí àwọn ènìyàn gbé, àti pé oríṣiríṣi ìwà ọ̀daràn ni àwọn aráabí yìí ti fi irúfẹ́ ìwà yìí wù, tó fi mọ́ bí wọ́n ṣe ń bo ohun tí ó ní ṣe pẹ̀lú plate number, nọ́mbà ìdánimọ̀ ọkọ̀. Ó wá sọ di mímọ̀ pé láti ìsinyìí lọ, àwọn yóò máa fi òfin gbé ẹni tí ó bá lo ọkọ̀ tó ní gíláàsì dúdú. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Godswill Akpabio, ló ti pagi ìkìlọ̀ fún àwọn alága tí wọ́n yàn sí ìgbìmọ̀ kọ̀ọ̀kan láti ṣe ojúṣe wọn. Ó ní ẹnikẹ́ni tó bá kọ̀ láti ṣe ojúṣe wọn, òun yóò ṣe bẹ́ẹ̀, òun yóò yọ wọ́n kúrò ní ipò náà tí òun yóò sì rọ́pò wọn pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ti ṣetán láti ṣiṣẹ́ náà. Ó sọ eléyìí látàrí bí ó ṣe gbọ́ ọ̀rọ̀ kan wípé àwọn alága àti adarí àwọn àjọ kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti máa wá sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lẹ́yìn tí wọ́n fi ìwé pè wọ́n. Godswill Akpabio wá sọ di mímọ̀ wípé òun kò ní tẹ̀sẹ̀ dúró láti rọ́pò àwọn èèyàn tí wọ́n bá kọ̀ láti ṣe ojúṣe wọn nípa ti bí wọ́n ṣe tẹ̀sẹ̀ dúró fún àwọn èèyàn wọ̀nyí bí wọn kò ṣe yọjú gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìwé pè wọ́n. Ó wá pa á láṣẹ fún wọn wípé àwọn èèyàn wọ̀nyí ní kí wọ́n jáwé sóbì àti wípé àwọn ní àṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àwọn nǹkan kan nípa ti fífi ọwọ́ òfin gbé ẹnikẹ́ni tó bá jẹ́ olórí àjọ kan àbí ẹ̀ka ilé-iṣẹ́ kan èyí tí ó bá gbégi dínà láti wá yọjú sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé lásìkò yìí àwọn ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tó jẹ́ 70 tí wọ́n yóò máa rí sí àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi èyí tí àwọn tí ń gbéyẹ̀wò ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ìjọba ìpínlẹ̀ Abia ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe ètò ìrànlọ́wọ́ owó fún àwọn ènìyàn tí pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Abia yóò máa jẹ́ ilẹ̀ wọn ní agbègbè Nsulu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìrànlọ́wọ́ owó fún àwọn aráabí yìí. Àsìkò yìí, ẹni tí ó jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ilẹ̀ àti ilé gbígbé, ìyẹn Chaka Chukwumerije, òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn ilẹ̀ tí àkànṣe iṣẹ́ náà yóò máa gbà lọ́wọ́ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ilẹ̀ yìí tí àwọn yóò máa lò fún pápákọ̀ òfurufú náà, ẹ̀yìn àwọn yóò máa sanwó rẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n ní ilẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun wá síbí lónìí láti wá ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ lẹ́yìn tí òun gbọ́ wípé àwọn èèyàn kan ní agbègbè náà ni wọ́n gùn lé ìwọ́de wípé wọn kò jẹ́ kí àwọn mọ bí nǹkan ṣe ń lọ nípa ti àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe ní agbègbè náà. Gẹ́gẹ́ bí alábòójútó náà ti ṣe wá sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo ó ṣeéṣe kí àwọn èèyàn kan má gbọ́ sí ìgbésẹ̀ àwọn, ṣùgbọ́n àwọn fi dá wọn lójú wípé láti ìsinyìí lọ wọn yóò máa gbọ́ sí àwọn ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé nípa ti kíkọ́ pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Abia nípa sísanwó fún àwọn èèyàn tí wọn yóò máa gba ilẹ̀ wọn lọ́wọ́ wọn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ẹ̀ka ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó aṣọ́bodè kan, ẹni tí ó ń gbé ní agbègbè Edo Estate, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sule Gande, ní ọwọ́ ti tó báyìí látàrí bó ṣe lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ajínigbé láti jí ara rẹ̀ gbé kó sì lè gba 50 million, ìyẹn 50 mílíọ̀nù lọ́wọ́ ẹni tí ó jẹ́ ọ̀gá rẹ̀ tó gbà á sí iṣẹ́. Wọ́n ṣe àṣeyọrí eléyìí nígbà tí wọ́n ṣe àfihàn àwọn oníwà ọ̀daràn 22 ní ìlú Àkúrẹ́ ní ẹ̀ka iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olórí àjọ Àmọ̀tẹ́kùn Adétúnjì Adélẹ́yẹ ti ṣe sọ di mímọ̀ pé àwọn afurasí méjì mìíràn ni wọ́n mú pẹ̀lú arákùnrin náà wípé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti jí ara wọn gbé kí wọ́n lè gbà owó lọ́wọ́ ọ̀gá wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá Àmọ̀tẹ́kùn, ó sọ di mímọ̀ sí iwájú wípé ìbáṣepọ̀ ẹ̀mí yìí ni ó jẹ́ kí àwọn máa ṣe àṣeyọrí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ọwọ́ bà yìí ni àwọn ti yọ̀ǹda rẹ̀ fún iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó láti tẹ̀síwájú nípa ti ohun tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú arákùnrin náà tó gbìyànjú láti jí ara rẹ̀ gbé kí ó lè gbàwó lọ́wọ́ ọ̀gá rẹ̀ tó gbà síṣẹ́. Adélẹ́yẹ wá fi dá gbogbo àwọn ọmọ onílùú àti àlejò ní ìpínlẹ̀ Ondo lójú wípé àwọn yóò máa gbìyànjú láti ṣe ojúṣe wọn nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ondo.
Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, Wilfred Ndidi, ni ó ti rí ọwọ́ mú lẹ́yìn tí ó ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ fún akọ́nimọ̀ọ́gbá tuntun Ruud van Nistelrooy. Lẹ́yìn tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ṣe àṣeyọrí yìí lórí àmì 7 mú láàrin àmì 10 tí wọ́n fi ṣe àgbéyẹ̀wò fún àwọn agbábọ́ọ̀lù yìí. Wilfred Ndidi àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti gbìyànjú láti sún sókè níbi ipò odò ìfàsẹ́yìn lẹ́yìn tí wọn kò jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 6 èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìyẹn Wilfred Ndidi, ló jẹ́ kí àwọn èèyàn máa gbé oríyìn fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bí o ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.